Gbé bá mi lówó.
Ṣàgódò.
Ẹ.
Ṣàgódò.
Kọ́sílẹ̀.
Kó yá tètè jẹ́wọ́. Sọ ọmọ bá mi gbé bá mi burú. Bó bá jẹ́ ìwọ ló gbowó bá mi. Kó yá tètè jẹ́wọ́. Sọ ọmọ bá mi gbé bá mi burú.
Kọ́sílẹ̀, èmi kọ́ mo gbé owó, ṣé o tún jẹ́ èmi nínú ilé mi?
Ah, Ṣàgódò, báwo ni màá ṣe sẹ́yìn rẹ?
Èmi kọ́ mo gbé owó, èmi kọ́ mo gbé bá mi lówó.
Bá mi burú o.
Èmi kọ́ mo gbé bá mi lówó, èmi kọ́.
Kò tiẹ̀ gbà níyànjiyàn.
Bá mi.
Kọ sílẹ̀.
Bá mi.
Mọ́ bá fà á mọ́.
Bá mi.
Kò lè tó bá wọn.
Ayé mi.
Ẹ Ṣàgódò.
Bá mi.
Sórí ọ̀sà yìí, ó burú bí ìṣọ̀pọ̀nà. Bọ́ ọba ilé parọ́, yóò gba etí rẹ ni.
Jésù.
Òun ni. Ṣàgódò.
Bá mi.
Jẹ́wọ́ mi. Ṣé ìwọ ló gbé ń lọ́wọ́?
Bá mi. Èmi kọ́ mo gbé lówó.
Mo ti wí. Sórí ọ̀sà yìí, ó ti fa gbóyó bó ṣe ń wo iyo, yóò lù ọ́ pa o. Ọjọ́ bá bùrọ̀ rẹ̀ sọ̀rọ̀, yóò lù ọ́ pa o. Ọ̀dà.
Ṣàgódò. Kó yá tètè jẹ́wọ́. Ìgbà tí ó ṣà.
Ṣé ìwọ ló gbé ń lọ́wọ́?
Bá mi. Èmi kọ́ mo gbé yín lówó.
Jésù.
Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ ń ṣòfò ọmọ.
Ah, ah.
Ṣàgódò. Ẹ̀mí rẹ̀ ń tán lọ díẹ̀díẹ̀ nù o.
Ṣàgódò.
Ṣé ìwọ ló gbé ń lọ́wọ́?
Bá mi. Bá mi, èmi mo gbé. Bá mi.
Ìwọ ló gbé.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ah, ọ̀dà, èló ló jí inú owó mi?
Bá mi, 1,000 mo gbé.
Jesus is Lord. Ṣàgódò. Báwo ló ṣe ya ẹran ẹ̀yà báyìí? Ha, ìgbà tí ó ṣà, etí rẹ̀ á bó dànù.
O ò tí ì mọ nǹkan.
Bá mi. Bá mi.
Kó yá jẹ́wọ́, èló ló gbé?
Èló ló jí inú owó mi?
Bá mi, 3,000 ni bá mi.
3,000 tán ló jí mi. Ń bọ̀ mo ti rójú rẹ wọn kò wọn kò. Wọ́n ti mọ̀ pé ọmọ kọ́ ọmọ lọ́ọ̀yà. Ẹ̀rí báyé ti bàjẹ́ báyìí. Ń gbé mi fi wà bí irú rẹ. Tí mo wà bí irú rẹ, èmi ò jí owó bá mi rí. Ìgbà tí ò sá.
Bẹ́ẹ̀ni, ìgbà tí ó ṣà, ìgbà tí burúkú. Lẹ́yìn èmi nìkan nù lẹ́yìn tí mi ò jalè.
Ọ̀daràn. Aṣọ́lẹ̀ everybody.
Bọ̀dá mi, ẹlẹ́sìn bẹ́ẹ̀.
Oh my God.
Ah.